Òṣìṣẹ́ báǹkì jí owó iléeṣẹ́ ẹ̀ nípìnlẹ̀ Ògùn, Ọ̀yọ́ lọ́wọ́ ti tẹ̀ ẹ́. Ní olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá tó wà ní Eléwéẹran nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn ní abilékọ Esther Hamidu tó jẹ́ òṣìṣẹ́ báǹkì ìgbàlódé kan tí wọ́n ń pè ní Microfinance Bank wà báyìí, níbi tó ti ń ran àwọn ọlọ́pàá lọ́wọ́ lórí ìwádìí ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kàn án. Mílíọ̀nù 2 dín díẹ̀ náírà, 1.97 million, owó oníbàárà báǹkì náà kan lobìnrin yìí gbé sá lọ. Aláròye gbọ́ pé ẹ̀ka tó ń gbowó lọ́wọ́ oníbàárà báǹkì ọ̀hún ní abilékọ Hamidu wà, ṣùgbọ́n tó kọ̀ láti kówó táwọn oníbàárà báǹkì ọ̀hún kó fún un sílẹ̀ fáwọn aláṣẹ iléeṣẹ́ náà. Ọ̀kan lára àwọn ọlọ́pàá Eléwéẹran tó gbà láti bóníròyìn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tí kò fẹ́ kí wọ́n dárúkọ òun síta, sọ pé gbogbo akitiyan ọ̀gá báǹkì ibi tí abilékọ Hamidu ti ń ṣiṣẹ́ láti jẹ́ kó dá owó tó wà lọ́wọ́ rẹ̀ padà ló já sí pàbó. Èyí ló sì bí nínú tó fi lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn létí. Kò sì pẹ́ rárá tí abilékọ Hamidu fi sá kúrò nílùú Abẹ́òkúta tó ń gbé, tó sá lọ sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ ẹ́, tí wọ́n sì ti gbé e padà wá sílùú Abẹ́òkúta láti wá jẹ́jọ́ báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Odùtọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 15 oṣù kẹwàá, sọ pé ọjọ́ Ẹtì Friday ọjọ́ 14 oṣù kẹwàá ọdún yìí lọ́wọ́ tẹ Hamidu. Ó ní ọ̀dọ̀ wa ní abilékọ Hamidu wà báyìí. Ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ làwọn ọlọ́pàá ti lọ́ọ́ fọwọ́ òfin mú un wá sílùú Abẹ́òkúta. Ó ti jẹ́wọ́ fún wa pé lóòótọ́ lówó báǹkì tóun bá ṣiṣẹ́ wà lọ́wọ́ òun, ṣùgbọ́n kò lè sọ ní pàtó ohun tó lo owó náà fún títí di bá a ṣe ń sọ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.